Kọ́rọ̀ èèyàn má dàbí ẹni tó fi joyè àwòdì tí ò lè dádìẹ gbé. You will quickly take the matters to the above. Ah, ọ̀gá, as a storekeeper, this is what I observe that is going wrong. Tó bá fìyàn ṣe aṣojú department kan nílé iṣẹ́, mo fi ń ṣàpèjúwe, kì í ṣe pé kì í ṣe ilé iṣẹ́ nìkan, ó lè jẹ́ nílé àwọn nǹkan téèyàn. I'm giving you instances. Àwọn nǹkan míì wà, if care is not taken, èèyàn ní láti fẹjọ́ sùn tá a bá dúró déédéé, tá a bá ṣọ́ra. Bọ́ kì í ṣe gbogbo nǹkan lèèyàn ń fẹjọ́ sùn. Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe rẹ̀ bí ká máa ro jóòṣì kiri. Ẹ má fi ṣeṣẹ́ ṣe. Don't see that as a career, that my gift is to be reporting. Reporting what now? May God help us. May God help us, because majority issues that is being taken to me, I see that is a mess, is uncalled for. Ìfẹjọ́sùn àbòsí, ìfẹjọ́sùn àìníṣẹ́, jobless report. But I will not tell you that. Èmi ò ní sọ bẹ́ẹ̀ fún yín. Mi ò ní bára mi jẹ́ lójú yín. Mi ò ní dẹni ẹ̀tẹ́. I study people a lot. Ẹni tí ò ready láti gbóòótọ́, èmi mọ̀. I read people, mo máa ń ṣọ́yàn, mo máa ń wòyàn dáadáa. Some people are not ready for the truth, and you will never hear that truth from me when you come for counseling. Kì í ṣe counseling nìkan, nǹkan tí ò dẹ̀ kàn mí gbà mí, mi ò ń dá sí. Ó jẹ́ mi kọ́ ló ń bá sọ̀rọ̀. No matter how wrong you are, e no concern me, kò káyé. I mind my business, no matter how wrong you are. Ìfẹjọ́sùn, ìfẹjọ́sùn. Let me give us another instance before we go. Another instance rather. There is this guy, èèyàn mi tá jọ ń gbé pọ̀ tó jẹ́ bí ẹ̀jẹ̀ sí mi, a máa wálé wá rojọ́ ẹ̀ pé ó ń fuck up, ó ń fuck up. Ó máa ń rojọ́ àwọn èèyàn láì dá fóun, ó máa ń ṣe báyìí. Èmi dẹ̀ máa ń sọ, ẹ̀dá ní láti máa lámòjú kúrò. You are a man, sir, with all due respect, have a shock absorber. If you see your neighbor fucking up, you can just mind your way that, ah, mo ní láti ṣọ́ra, I have to be careful. Not that you will be quarreling with this guy and at the same time going to the people that is talking about them to tell them that Lágbájá is always gossiping about you. This guy you are talking of, I told my relative that is saying that so he's not mature. If he's mature, he will be busy talking about people, people that are feeding you, I will still go and gossip about them. My relative no listen to me, oh, including one lady like that, married woman who is our friend. He still did the same thing to this guy, not knowing that this guy that all of them are opposing, that is a motherfucker, that gbogbo ẹni tí gbogbo wọn tí wọ́n kórìíra pé ẹlẹ́jọ́ ìyà ni, ó máa ń rojú ẹlẹ́jọ́, is a bad guy, á gbowó ọwọ́ yín tó á tún máa bà yín jẹ́ kiri. Àṣé ẹni yìí lárùn ọpọlọ tí kò sẹ́ni tó mọ̀. Èmi náà tí mò ń gbé jẹ pé kó fi lẹ̀. Because me, I look at matters from both sides, not one side. If I see you doing wrong thing in my presence, mi ò ní sáré máa judge ẹ. I will have seen that this is your way, this is part and parcel of you. Then kí tó lè judge ẹ, màá tún rò pé kí ló fà á. Èmi máa ń wádìí èèyàn gangan. Ó lè jẹ́ láti background, ó lè jẹ́ ibi tó dàgbà sí, ó lè jẹ́ àwọn tó ń bá rìn. Ó lè jẹ́ torí nǹkan tó ti là kọjá rí. People are not just mean. I study people a lot. So me, I used to support the guy that just overlook. This guy has been nice to us ways back. That's what me I keep saying about the guy, the poor guy. Not knowing that this guy is mentally deranged. But people are against him. People that I'm sorry, people that doesn't have wisdom. You judge people immediately you see them. Not knowing that this guy is not normal. The brain is really disturbing him that you must be saying something silly about people, especially people that are feeding you. Not knowing that they say the normal thing everybody know about him, that he used to smoke igbo. Not knowing that he has had another thing like hashish. They say that hashish is very strong.
You copy the indigene here. In Cairo that we have, you copy the indigene. They used to smoke something harder than Igbo. You smoke hashish with plus Igbo, he has turned his brain, nobody know. Until tó bẹ̀rẹ̀ sí ní faṣọ ya, tó bẹ̀rẹ̀ sí ní ṣàǹkànjẹ́ ńlẹ̀. Until when he start to tear his clothes, behaving, start picking things from ground, drink, eating. We just see that anywhere people are squatting, they send him away. Those who are sending him away, if he has squatted 2 weeks, 3 weeks, doing no normal thing in their house, abnormal thing in their house, they didn't even know that he's mad. But later, until when he start destroying his assets, his properties, that is when we know that. And all of you are start criticizing something that you know that he doesn't do before. Gbogbo yín ti sáré ń jọ́ọ̀jì ẹ̀, ó ń bá èèyàn jẹ́, ó ń ṣe é, á gbowó lọ́wọ́ yín, á tún bá yín jẹ́, ó ń ṣe é ṣáà. Ibi tẹ́ ẹ̀ sọ, ẹ ṣí bọ̀bọ̀ ilé, free this guy. Free this guy. Human being will always be human being. If somebody is always speaking negative about his neighbor, that's the way he sees life. Free this guy. Nísìnyí, he's seriously mentally deranged. As in, he's really crazy and mad. The last time I saw him, I want to run away. Gbogbo irun orí ẹ̀ ti kún, aṣọ ara ẹ̀ ti di rádaràda. If you see the guy now, you will want to run. So what am I saying? Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n dẹ̀ lọ fẹjọ́ ẹ̀sùn kiri time yẹn, they were busy reporting this guy. You did not know that you are mad like him. You are reporting a madman. They did not know he's mad. That is why, in this life, we know that God gave shock absorber to only man. That is why you will see their gogongo. Nísàlẹ̀ àgbọn ọkùnrin, wọ́n ní gògóńgò is a shock absorber. It was not given to women. But me, I asked Holy Spirit for it, even though my own is not visible. Ẹ ń rojọ́ wèrè kiri. Ẹ̀yin aláfisùn ṣe ń gbọ́ o, mo bára lé mi sọ ẹ̀jẹ̀ mi, yé rojọ́ ẹlẹ́jọ́ títí tó fi rojọ́ ẹ tó ti ya wèrè kò mọ̀. Àtẹ̀ntà pè ní ọ̀rẹ́ wa ìyàwó ìyáálé ilé tíyẹn náà rò pé òun fẹ́ máa tú àṣírí ọmọlàkejì. You think you want to expose the guy. You went and meet his friend that is always spoiling you. You despite that you used to feed him. All of you did not know that you are reporting a madman. And I told all of them there, leave this guy alone. Let him be. Me too, I don't know, say him be madman. But I was saying, why are you particular about this guy? Anybody that speaks like this, me, I wasn't there when he was saying all those things. But I've seen him in many occasions, not misbehaving. So I stood for him. So gbogbo ẹ̀yin tẹ́ látẹnumọ́, ẹ̀yin là ń bá wí unnecessarily, ẹ̀yin lọ fẹjọ́ sùn. Ẹ ti ń wo wèrè díẹ̀díẹ̀, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ máa ní ojú inú, ẹ dẹ̀ máa láfarabalẹ̀, kì í ṣe gbogbo nǹkan lèèyàn sáré sọ. Bí mo ṣe wà, mo máa ń sọ fún àwọn èèyàn tèmi, ọ̀rọ̀ ìgbé inú mi tí ò lè jáde láyé. As I dey so, as I am, I keep telling people that are closer to me, when issues warrant issues, when talk warrants talk, there's a lot of matters in my heart, in my belly. Not even my parents can hear it from my mouth. What is it? Why do you create unnecessary things? Why do you like attention? Why do you like to be showing yourself? Reporter, gbogbo ẹ̀yin aláfisùn. Kí ló dé tẹ́ like ẹ máa show bí Kọ́lọ́ TV? Kí ló dé ẹ kàn like ẹ máa show ṣá? Kí ló dé? If you want to be a hero, ask God to help you. If you are not led by the Spirit of God, wàá yá aláfisùn wèrè wèrè ló máa máa fẹjọ́ ẹ̀sùn òní mọ̀. If you want me, I want to be a hero. And God has been helping me. I ask God. Kì í ṣe kí n máa fẹjọ́ ẹlẹ́ṣọ́ sùn kiri. Be unique. Be unique. Let people see you and see you as a wonder. Sinach, the musician, say, I'm a wonder. Let people see you as a wonder. Be unique. Ẹ jẹ́ kó máa wò yín pẹ̀lú ìyanu. I don't know if any of us have watched the movie Andha Kanoon. It's an old-time Indian film. I was born 1981. Many of us that is my age, Or you are above me, you will know that Indian film. Amitabh was in the movie. We all know Amitabh in the movie of Sholay. Amitabh in the movie of Mad, the main actor is in that film, and Dan Kanon. Look at the life of Amitabh in that movie. My God, the man is unique. People look at him with wonder. And what makes him unique is his experience. He will be going on his way. A máa lọ jẹ́jẹ́ ẹ̀ ní nínú India film yẹn. Ah, India film yẹn, in fact, ó máa lọ jẹ́jẹ́, a máa kọrin nípa ìrírí pé àdìtú láyé, ayé pé gbà. A máa kọrin báyìí wípé ìyàǹdà kanunue, ìyàǹdà kanunue, ìyàǹdà kanunue, ìyàǹdà kanunue, janiga iyadebi, janikize iyadebi, amuze warudoro, ìyàǹdà kanunue. Ó ń kọrin nípa ìrírí ayé. Ẹni tó ti ní ẹbí aláyọ̀ rí ni, somebody who is from a happy family. He have a beautiful wife, wonderful child. Ọ̀sán kan òru kan ni àdánwò gbèsè ẹ̀dẹ́, ìrírí gbèsè ẹ̀dẹ́. He was charged to court for false murder. He didn't kill the person. He didn't even know the person. He had to go to prison. And you know Indian ladies, they are not strong. They will rather kill themselves. The woman killed the only child and killed herself because the shame was too much. Landlord will come for money they cannot pay. She was harassed. She was molestly harassed, even though she never slept with anybody. When they cannot feed, he wrote letter to the man, "I have killed your only child and killed myself." So all what the man went through, he came out of the prison. Ó rí pé ayé pé gbá. What am I talking? The man, irú ẹ̀ kò lè máa fẹjọ́ sùn kiri because he's a unique man. He's a hero. He's well experienced. Títí tá a fi wá lọ fẹjọ́ wèrè sùn. That kind of man is so, do you understand? He will just be going on his way. But when people are in danger, he will go there and rescue them. He will, without expecting anything in return. Immediately he rescue them, he will carry his bag and be going. The police lady looked at him in amazed way, including one man that wants to be his friend, who is also a hero like him. Let's be.